Sórí nígbà tí mo sọ̀rọ̀ yẹn fún mumsy mi tán pé ọlọ́mọ kan ní ẹ̀, ó ti bímọ, ah, mumsy mi wá pè mí, wọ́n wá sọ àwọn kọ́kọ́ fún mi. Sórí bí wọ́n ṣe wá ń sọ, ó dàbí ìgbà tó yẹ pé orí mi tó ti block, tó ti dí, borí bí wọ́n yẹn explain ẹ̀, orí mi yẹn wá ń ṣí, ọpọlọ mi yẹn ṣẹ̀ṣẹ̀ wá ń set bí nǹkan tó ti orí mi ti dàrú tẹ́lẹ̀. Sorry, orí mi yẹn ò pé mọ́ tẹ́lẹ̀. Bóyá wọ́n á sọ̀rọ̀ yẹn sínú orí mi, orí mi wá ń ṣí, mo ṣẹ̀ṣẹ̀ wá ń ro, èmi ò ro gbogbo ẹ̀ tẹ́lẹ̀. Ó understand? Máa gbọ́ àwọn nǹkan tí wọ́n sọ kí wọ́n fúnra rẹ̀ máa gbọ́, kó wá dà láàrin èmi àti ẹ̀. Wọ́n sì ń jẹ́ oyé mi pé o ti bímọ ẹyọ kan. Wọ́n á ní kí ló dé tí o ò fẹ́ ẹni tó bímọ fún? Ah, mo ní mi mọ̀ o. Wọ́n ní tó bá bímọ kan fẹ́mi náà, wàá tún fẹ́mi náà lẹ̀, wàá lọ bẹ́ẹ̀ lómi, wàá tún bímọ kan fóun náà.
Túndé, ó bá ti ṣàlàyé fún wọn pé mi ò fẹ́ ọkọ tí mo bímọ fún. Mo sọ fún ẹ náà, àjọ gbé gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó, àti pé tó bá fẹ́ mi, mi ò lè ever kọ̀ ẹ́ láéláé. Tó bá ti kọ̀ mí, kò sí reason tí mo ṣe fẹ́ fi ẹ́ sílẹ̀, Túndé.